Lọ́jọ́ Ajé tó kọjá yìí, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2024, làwọn kan ká fọ́nrán kan tó ń ṣàfihàn bí oòrùn ṣe di méje lórílẹ̀‐èdè China. Tó kí ló wáá ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí? Tẹ́ ẹ bá wo fọ́nrán tá a fi ń hàn yín yìí, ẹ rí bóòrùn ṣe di méje lójú òfurufú. Ohun tó ṣẹlẹ̀ gan ni pé ojú fèrèsé tẹ́nìyẹn lò láti fi ká fọ́nrán yìí sílẹ̀ ní gíláàsì kan tó ní awẹ́ awẹ́. Àwọn awẹ́ tó wà nínú gíláàsì yìí ló wá sọ oòrùn yẹn di méje. Ohun téyìí túmọ̀ sí ni pé oòrùn ò di méje lórílẹ̀‐èdè China. Kódà bẹ́ẹ̀ni tó ká fọ́nrán yìí sílẹ̀ bá bọ́ síta tó kúrò nínú ilé tó ti ń ya fọ́nrán ọ̀hún, oòrùn ẹyọ kan péré ni yóò rí lójú sánmọ̀. Ṣùgbọ́n ṣá o, a ní láti fi tóra wa létí pé ó láríyẹ̀wò ojú òfurufú kan tí wọ́n ń pè ní ajá oòrùn tó ṣe wípé béèyàn bá wo ojú òfurufú, oòrùn lè di méjì àbí mẹ́ta lójú èèyàn. Bó ṣe máa ń ṣẹlẹ̀ gan ni pé àwọn yìnyín onípàtó ìhun táwọn òyìnbó mọ̀ sí ice crystal tó máa ń wà nínú kùrukùru ló máa ń mú kóòrùn di bíi mẹ́ta lójú èèyàn nígbà téèyàn bá wojú òfurufú. Ẹ máa rálàyé lẹ́kùnrẹ́rẹ́ nígbà tó bá yá nípa ohun tá à ń pè ní ajá òrùn, sundog. Pàápàá jùlọ nínú fọ́nrán wa tó ń bọ̀ tí yóò máa ṣàgbéyẹ̀wò òṣùmàrè, rainbow. A ṣàlàyé ohun tá à ń pè ní ìtẹ̀ ìṣẹ́wẹ́lẹ́ táwọn òyìnbó mọ̀ sí refraction tó ṣe pé òun ló ní í ṣe pẹ̀lú bá a ṣe máa ń róṣùmàrè àti ajá òòrùn.